Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Ṣé Buhari Buhari ni wọ́n
Fàyè yẹn lẹ̀ gan. Ìyá tó gún wọn máa rí tó wọn máa rí nìyẹn.
Ẹ Ṣé ẹ ní network ni? No network.
Ah, network ó fù, ó fù burúkú burúkú.
A ní kẹ́nísùn ká fi yín sí kínní. Ẹ ṣà ń sọ̀rọ̀ lóye, máa sọ̀rọ̀, àwọn èèyàn tí ń gbọ́ yín sí, mo ti fi yín sí Bluetooth.
Mi ní tí wọ́n máa tajú atagbígbẹ lọ.
Táwọn wo?
Gbogbo ìyà tí àwọn tó ń gbé lọ sí kóòtù ni tó yẹ yín. Owó wa, owó olóyè Ìgbòho, òun ló bá bàbá yẹn débẹ̀ yẹn. Owó yẹn máa jáde ló bọ̀ Ọlọ́run.
Àṣẹ, ó ti ń get started, Nínú mi ń dùn.
Owó yẹn máa jáde. Tẹ̀lé gbogbo nǹkan tí tí n bá ti ń rò tí mo dẹ̀ ń fi sínú àdúrà, Ọlọ́run máa ń gbàdúrà mi.
Àṣẹ. Àwọn olórí Àṣẹ lórúkọ Jésù.
Èmi mọ̀ kan dá èmi mo mọ̀ yẹn dájú pé Owó aláìṣẹ̀ tó ń sọ pé kíyà má jẹ̀rọ òun tẹ̀lé fi ìyà yẹn tẹ̀sí wá fi jẹ aláìṣẹ̀, gbogbo wọn ló máa fi pẹnáìtì wọn kó tó fàyè lẹ̀.
The flag Facebook àwọn wèrè. Àṣẹ.
Gbogbo Ọlọ́run.
Àṣẹ.
Kí ló dé wẹ́ẹ̀dẹ̀ mú gbogbo ẹ̀ wọ́n dàrú? Olódòdẹ ó mì ní gbogbo wọn pátápátá ni gbogbo tí bàbá yẹn ṣe ń fò wọn ló ń bá kiri.
Àní ẹ má pè lólódó òde mọ́. Ẹ má pè lólódó òde mọ́, ti di olódò òkun mọ́ àbí olódò orin, olódò sledgehammer.
Bó ṣe Ẹ àtẹ bá wo ìfọwọ́lẹ́rán tí bàbá yẹn fọwọ́ lẹ́rán, à wò ó, ibi tí màá bá yín dé ló sọ yẹn.
Olódò sledgehammer.
Ah, gbogbo bó ṣe ń káàkiri yẹn, ẹ ní tó fẹ́ bá wọn dé ló ń lọ yẹn.
Ẹ ṣe, ẹ ṣe.
Èmi mọ̀ kan dájú pé owó olóyè Buhari àpọ̀.
Àṣẹ, àṣẹ. Wọ́n dẹ̀ pọ̀ freedom ẹ̀ náà. Freedom, we need freedom for olóyè Sunday Igboho.
Nínú àwọn olórí wa ta ní Nàìjíríà yẹn tí èmi máa fọwọ́ ẹ̀ sọ̀yà tí mi lè dáríjì, Ọbásanjọ́ wà nù wọn.
Kí ló dé? Daddy mi mà lọ́básanjọ́.
Bàbá yẹn kò ní kú, kò ní ikú tó, oh God, tí bá ní kí n fi gbogbo ẹnu sílò fún Ọbásanjọ́, bó ṣe máa rí fún bàbá yẹn nìyẹn. Kí ló dé?
Ìkà ni wọ́n, ìkà.
Tẹ bá ẹ wo ojú ti wá, ojú ti là débi pé tẹ bá rí àwọn èèyàn tí wọn Ọbásanjọ́ dá lóró, ó pọ̀.
Ìkà. Ìkà.
Mo ẹ nílé mi, àwọn òbí tó bí mi, ẹ bàbá ẹ wà náà tó Ọbásanjọ́ dá lóró. Tẹ bá rí Ẹgbẹ́dá, Ẹgbẹ́dá kó wọn jọ. Ẹgbẹ́dá kó wọn jọ. Tẹ bá rí àwọn èèyàn tí wọ́n pa lẹ́kún nígbà yẹn ní Ẹgbẹ́dá, ó pọ̀ gan. Wọ́n fi owó agbára tó fi ń ọkàn ń wọlé lọ ni.
Ẹdùn
Tẹ́ bá ti fi kinní kò sọ̀rọ̀, no comment, wọ́n kàn wo gbogbo ẹ̀ lọ ni. Wọ́n á rò pé bóyá àwọn ò ní jìyà yẹn kí àwọn tó lọ láyé. Ojoojúmọ́ ni máa ń kọlu yẹn fún Ọbásanjọ́.
Wọ́n máa jẹ́.
Ọjọ́ bá ti súnmọ́ báyìí, ẹ́ olódodo wọn àti oníkà wọn, wọ́n á jèrè iṣẹ́ ọwọ́ wọn kan tó lọ o. Kò sí ni.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ẹ ṣeun gan sà. Ṣe ẹ ti pé àwọn èèyàn mì nìyí torí pé ẹ ti dá ìmọye èèyàn lóró, ẹ ní ìkà. Now ẹ fẹ́ lọ káwọ́ pọ̀yìn nísìn, ẹ wá lọ káwọ́ pọ̀yìn níwájú ICC, kẹ́ lọ ṣàlàyé àṣírí yín túbọ̀ díẹ̀díẹ̀. Àkànbí ọmọ olódò orin, ọmọ olódò sledgehammer, ó fẹ́ fi igi fọ́ orí everybody ni. Bẹ́ẹ̀ tó bá Tinubu ti bọ́ta o, ó lóun kọ́ lòun rán Ọbásanjọ́, Fáṣọlá, Buhari, ó lóun kọ́ lòun rán wọn lọ sí kóòtù o. Ó ní wọ́n kàn lọ síbẹ̀ láti lọ defend Nàìjíríà ni o. Àwọn wèrè, wọ́n lọ defend Nàìjíríà. Ṣé ẹ gbé contract fún Sunrise àbẹ́ ẹ gbé contract fún wọn? Ṣé breach agreement àbẹ́ ẹ breach? Ẹ yẹ ká gbọ́rọ̀ lẹ́nu Ọbásanjọ́. Bàbá wa sọ̀rọ̀ sókè.
What is the character of the people that are in government? With all due respect, most of them should be behind the bar.
Ẹ̀yin kọ́ bàbá?
These are the people that are
Bàbá Ọbásanjọ́, ẹ̀yin kọ́? Bàbá ní with all due respect, ó ní gbogbo àwọn táwọn ń ṣe ìjọba rí, ó ní most of them should be behind the bar. Tàbí àbí kí gbogbo yín kẹ́ lọ sẹ́wọ̀n, àbí kọ́kọ́ yín síbi kọ́kọ́ lọ dà yín nù, kọ́kọ́ yín sísọ, kọ́ da gbogbo yín báyìí sínú ọkọ̀ tó máa fi ń kó ilẹ̀, mọ́tò ilẹ̀, kọ́kọ́ gbogbo yín tó kọ́ lọ rù yín dànù. Ẹ ti bayé jẹ́, ẹ bayé jẹ́, ẹ bọ̀ òun ṣe jẹ́, ẹ ti bayé ayé Nigerians jẹ́.
Ẹ káàbọ̀. Ẹ ti báyé Nigerians jẹ́ débi wípé èèyàn àwa ọmọ ẹlẹ́ran, àwa ń jẹ gungun, gbogbo wa wá sọ̀rọ̀ sẹ́yìn odi ibi tí owó burúkú. Ẹ wo Emefiele, Emele fi Emele ò ní gbádùn. Emele fi Emele ò ní gbádùn. How many duplex ló kọ́ sí Àbújá individual? Ah! Ẹ wo Yahaya Bello, ẹ wo nǹkan tí wọ́n fi kan Yahaya Bello. Ó padà sí Kogi. Àwọn ará Kogi bórí tí wọn ò tiẹ̀ pé ni wọ́n fa gọ́ọ̀mù ni, I don't know. Àwọn ará Kogi wá ń jó pàdé Yahaya Bello. Nigeria is a company, I will not call it a country, where we celebrate the rogues. Àwọn tó yẹ kó wà lọ gbé wọn, wọ́n ti lọ dàbí sínú kó sínú. Ó yẹ kó lọ dà ìmí nínú yín, ó yẹ kó lọ dà yín sínú ìtẹ̀mọ́tò, yẹ kó lọ dà yín sínú. Ẹni jẹ́ ká ṣe ṣó yìí. Ó yá, à ń gbọ́ yín, à ń gbọ́ yín o.
Hello.
Hello.
Ẹ káalẹ́ máa.
Ẹ kú dédé àsìkò yìí.
Ẹ kú ètò máa.
Ẹ ṣeun.
Yorùbá wuyì, ẹ má bínú o pẹ̀lú nǹkan tí ẹ sọ ní alẹ́ yìí, program alẹ́. Ṣé ẹ dẹ̀ sure wípé olódòdẹ ó lè gbé àwọn tẹ̀dá kan yẹn, ó lè sùn wọ́n sí court?
Olódòdó kọ́ ló sùn wọ́n sí kóòtù o.
Ta ló wá sùn wọ́n?
Wọ́n gbé contract fún Mambila, contract iná, electricity, tẹ́ ẹ̀ fi rí náà lò Nàìjíríà, tẹ́ ẹ̀ fi rí náà lò Nàìjíríà. Wọ́n gbé contract fún wọn, jọ sọ̀rọ̀ nípa 6 billion. Wọ́n ní wọ́n dẹ̀ padà breach agreement. Wọ́n ti breach agreement yẹn, wọ́n gbé wọn lọ sí kóòtù pé kò sí ní tó jọ. So wọ́n ti báyìí nísìn, ìyẹn dúró wípé wọ́n á san $500 million as far as ẹ̀hún bí i interest àbí fine. Wọn ò dẹ̀ fẹ́ san.
Wọ́n parọ́ mọ́ òun. Wọ́n parọ́ mọ́ òun.
Wọn ò parọ́ mà ní wọ́n gbé contract fún. Ẹ bá mi ṣàlàyé fún bàbá yìí dáadáa. Wọ́n gbé contract fún, contract iná.
Ó ti yé mi. Ṣé ti rí màámi?
ICC court ni wọ́n lọ o, international court.
Ó ti yé mi mà. Ṣé ti rí, máa ń sọ kankan.
John Terry, mo kí yín.
Gbogbo àwọn, ṣé ẹ gbọ́ mi mà?
Àwa pẹ̀lú yín.
Tọ́lá pé gbogbo àwọn former president wa, ẹni tó yẹ kó láàánú Nàìjíríà jù, tó yẹ kó ìgbà tó wà níbẹ̀, tó yẹ kó ṣe ọmọ Yorùbá lóore, òun ni Ọbásanjọ́.
Dey play.
Tí Ọlọ́run fún ní àánú, tí ò wá mọ àánú yẹn lò, bàbá wa ló jẹ́ tòótọ́ o. Ẹni tó ti dájọ́ kú fún, tó fẹ́ lọ pa, ẹni tó wá fẹ́ sáyìn pé kán lọ pa, ó wá kú, orí wá yọ̀ wọ̀, ó wá rí orí ọ̀fẹ́, orí àánú gbà lọ́wọ́ Ọlọ́run, wá di president. Ìwọ tó wá di president ńgbà yẹn lọ́hùn náà ló wá fìyà jẹ ọmọ Yorùbá. Ìyẹn one. Ṣé tí ti Fáṣọlá tó kà mọ́ yẹn, ẹ̀san máa ké. Ẹ wo tí ẹ wo màámi, ẹ wo tí EndSARS tí Fáṣọlá, kámẹ́rà tí ó rí tó lọ ń sà, tó sọ pé ẹ wá wo kámẹ́rà, ìyẹn náà ti jẹ.
Ó káwọ́ sẹ́yìn bí olè agbẹ́ran.
Ṣé tí rí Buhari náà, ṣé tí rí Buhari, ìyẹn ìyá tiẹ̀ ló máa pọ̀ jù. Ṣé tí ẹ mọ̀ ẹni tó kọ́kọ́ pè lẹ́ẹ̀kan yẹn, ẹ má yẹ ká ṣépè fún wọn, torí pé tábà ní ká máa ṣépè fún wọn, èpè gan ti ń já wọn. Ẹgbà kan tí mo sọ, èpè ti ń já gbogbo wọn. Ṣé tí rí pánkẹ́ tó dẹ̀ fi tọ́ nà wọn nulẹ̀ tí wọn ò lè sọ? Ṣé tí àgàgà Buhari yẹn, wà láì fún wọn bí láì máa ìyá mi. Ah, Buhari tí wàá tẹ̀mí kó bá yẹ kí n ṣépè fún Buhari. Number one, èèyàn ń jà fún ẹ̀tọ́.
Ó lè gbé Sunday Igboho ọkọ yóò ní balẹ̀, èyí olórí ibú.
Ẹni sùnmà, ẹni sùnmà, ẹni tó ń jà fún ẹ̀tọ́ èèyàn, kò pààyàn, kò lo hooligan,
kò fàdíyà.
Kò dẹ̀ fàdíyà, ó dẹ̀ ṣe kíní yẹn, ó dẹ̀ lọ létòlétò. Ó wá ní kó lọ dáná sunlé ẹ̀, kó lọ pa mọ́lé. Lẹ́yìn ìgbà Ọlọ́run tó wá fún yín ṣe, gbogbo dúkìá owó ẹ̀ tó wá gbẹ́sẹ̀ lé.
Àwọn olórí
Ìgbà tó wá gbẹ́sẹ̀ lé oyè president yẹn, kò ṣe kú síbẹ̀, kó má kú òǹbẹ̀. Wàhálà ìyá mi kò ní bọ́ ńbẹ̀. Alálẹ̀ Yorùbá ò ní jẹ́ kó bọ́ ńbẹ̀.
Àṣẹ.
Tó bá ṣe ń bọ́ nù kan, á tún máa kó sínú kan ni.
Olórí ibú Wọn ní bọ́m̀bẹ̀.
Gbogbo àsìkò Buhari, gbogbo ọmọ ẹni tí Buhari pa lẹ́kún, gbogbo ẹni tí Buhari pa lẹ́kún lásìkò tiẹ̀, wàhálà Buhari ò ní nísìnyí. Ìyá mi, máa bẹ́tò lọ.
Àṣẹ, àti ń bá bọ̀. Wọ́n náà fẹ́ lọ testify. Wọ́n tó wá fẹ́ lọ sọ ní kóòtù ní òye mi o. Please, if you know what they want to go and testify, bóyá against or for. Maybe they are going there to testify against Nigeria Or they are going there to testify for Nigeria? What are they going there to testify for? Torí Ọlọ́run, ẹ là mí lóye. Ìyá mi, mo dúpẹ́ bèrè, mo kí yín. Ẹ là mí lóye. Túláàsì lẹ́gbà ẹ́ bẹ́ẹ̀ fẹ́ bẹ́ẹ̀ fẹ́, túláàsì lẹ́gbà ẹ́. Àdìsá ọmọ mi ló ń kẹ́. Lálọ́yọ́, ẹ má pè wá lálejò mọ́. Àwa ọ̀ṣà ń jó lọ́wọ́. Lálejò mọ́. Kó kú, kó kú, Àdìsá tẹ ọ̀tá ẹ̀ mọ́lẹ̀, kó kú, kó kú. Ẹgbẹ́ òsókè, à ń jó lọ́wọ́ nínú mi ṣáà ń dùn ni. Hello, hello, ẹ má ṣèpò bá wọn jà. Ẹ ní sùúrù jàre, ẹ jẹ́ àjò. Ẹ má ṣèpò bá wọn jà. Àdìsá, dákun, má ṣèpò bá wọn jà. Fúnra wọn náà ò mọ́ ọ, fúnra wọn lóògùn jẹ. Ọmọ aládìíkún, má ṣèpò bá wọn jà. Àdìsá, má ṣèpò bá wọn jà, àwọn olóògùn jẹ. Ìyá mi, mo dúpẹ́ bẹ́ẹ̀ ló mo kí yín. Ẹ ṣe ẹ bá mi kọ́kọ́ mẹ́tì ẹ kí sòyìn rìn dáadáa. Kí inú wa ṣé inú ti yóò dùn ni? Ọ̀tá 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 mi àbí àná máa ń sọ. Ẹ sọ̀rọ̀ sókè, à ń gbọ́ yín, kí wọ́n lọ fòyìnbó pera mi lólè.
Ìyá mi Yorùbá wuyì, ìyá olóyè rẹpẹtẹ, ẹ kú iṣẹ́ gan
Ẹ káàbọ̀, inú mi ń dùn.
Àkọ́kọ́ náà, bí Nnamdi Kanu ó ní Nàìjíríà ó ní zuri, èmi náà wá sọ di Zujuria.
Sùjú sùjúrí.
Ẹ wo báyẹn, Zujuria lèmi kọ síbẹ̀, Zujuria yẹn ní. Dẹ́ ẹ jọ, tí bá ti wà lórí ètò, ẹ bá máa bá mi dárúkọ Ọbásanjọ́ mọ́ṣẹ́. Ẹ jọ, mo fọlọ́run bẹ̀ yín.
Àlọ́ Ọbásanjọ́ ń lọ kóòtù, ṣé kí wọ́n dárúkọ tèmi? Ṣé mi ni mo lọ kóòtù ni àbí ọ̀rọ̀ wo leléyìí?
Tẹ́ bá ti dárúkọ, orí mi máa ń tẹ̀lé níṣẹ́. Ó ń sọ wípé ọmọ Yorùbá ò dìbò fóun. Ẹgbọ́n wọ́n gbé ọmọ Yorùbá méjì sílẹ̀, Olú Fálaè àtòun. Ní àkọ́kọ́ dé ní ó ti ṣe jàǹbá fún ọmọ Yorùbá. Awólọ́wọ̀ sẹ́wọ̀n, Ọláwólọ́wọ̀ fẹ́ dìtẹ̀ gbàjọba mi wọ̀n wáyé Awólọ́wọ̀ níbọn. Bẹ́ẹ̀ mo sọ nígbà kan nípa ti SM Afọlábí, òun ló pa á. Ẹ̀ẹ́dì méjì Bánkọ́lé, òun ló tẹ̀rì. Tàfá Balógun, òun ló gbé sẹ́wọ̀n. Tó Ọbásanjọ́ kì í ṣe ọmọ Yorùbá. Ẹ wo ìyàwó tó ní, Stella Ọbásanjọ́. Nígbà tí Stella ọmọ Ìgbò kú, ṣé kò ní ìyàwó mi ọmọ Yorùbá tó yẹ kó fi sórí first lady? Kò ló first lady títí. So kò ń ṣe Yorùbá rárá rárá rárá. So ẹ wo ọkọ̀ ń gbélé Yorùbá ni bí a ṣe ní wọn nìyẹn. Ẹ jẹ́ kí n pè wọ́n lọ́mọ àlè, torí àwọn ọmọ àlè wọn ni ó wọn kọ̀ kí lè bàbá wọn mọ̀ tú wọn lálọ́bàgì tí wọn bíi láìpẹ́ ẹ̀kọ́ jẹ́ lálọ́bàgì nínú ilẹ̀ Yorùbá yẹn ló ní síbẹ̀. So kò ń ṣe Yorùbá rárá o. Ọlọ́run dáríjì mi, kò ọkàn kọlà ni o. Àwa tá a kọlà gan-an, àjọmọ Yorùbá jùlọ. Ẹni tó yẹ kó rí kán ti pa, gẹ́gẹ́ bí lásìkò ṣe sọ, ẹni tó yẹ kán ti pa, ó ní orí ọ̀fẹ́ tó yẹ kó san ọjọ́ ọwọ́ láwọn kò dìbò fóun. Tó bá jẹ́ òun náà ni ẹnìkan ti kọ́kọ́ dá lákọ̀ọ́kọ́, ó gbéjọba fún ọmọ Fúlàní against bàbá Awólọ́wọ̀, ọwọ́ tún lọ lo two majority. Lẹ́yìn yẹn, ìgbà táwọn Biafra ń ja ogun wọn, Ọbásanjọ́ ló wà lórí bẹ́ẹ̀ as a superior officer. Bàbá Awólọ́wọ̀ pé àwọn ọmọ ogun mélòó ni Yorùbá ní o, bóyá wa náà lè.
Ẹ ní sùúrù sà, ẹjọ́ èèyàn mi, ṣé ẹ ní sùúrù sà, ṣé ẹ ń gbọ́ nǹkan tó bá yìí sọ́dọ̀ pé speaker mi ò loud àbí? Please let me know. Ẹ ní sùúrù sà, ẹ because ọ̀rọ̀ tí wọ́n ń sọ dẹ̀ pé ọ̀rọ̀ yẹn fẹ́ mú yes, ọ̀rọ̀ yẹn fẹ́ máa ta lórí mi, ó dùn mọ́ mi. Please, ṣé ẹ ń gbọ́ dáadáa? Ó dẹ̀ pé speaker mi yóò loud. Please, are you hearing very well àbí you are hearing jẹjẹlẹ? Ẹ jọ̀ọ́, Àṣàkẹ́, mo mọ̀ wá kí yín torí Ọlọ́run, mi rí comment gan. Ẹ jọ̀ọ́, èèyàn mi ṣàṣewà online ṣá.
Èmi wà pẹ̀lú yín márùn.
Ẹ̀hẹ́n, ok, èèyàn kan ní loud and clear, TYMT. Ok, wọ́n ní loud and clear, very well. Wọ́n ní ẹ má gbàgbé láti dárúkọ Bọ́lá Ìgè náà o. Àṣírí tí ó orí yín máa orí yín. Ẹ sọ̀rọ̀ sókè. Tó bá possible kan, kẹ́ bá wa tún bẹ̀rẹ̀ láti bẹ̀rẹ̀, because bí ẹ bẹ̀rẹ̀ bí kinní yẹn Ó yá, ká fún yín time.
Ok ma, ok ma. Then ní ìgbà tí wọ́n ń ja ogun Biafra.
Thank you. Àríyá màmá ẹ̀ka bọ̀.
Tí bàbá Awólọ́wọ̀ tí ń wo pé ogun yìí, àwọn ará bíi ọmọ máa lọ, bàbá Awólọ́wọ̀ á pe Ọbásanjọ́ àti superior officer pé ọmọ ogun mélòó ni ọmọ Yorùbá ní òyìn case báyà wa náà lè jà kúrò lára wọn o. Ìyẹn ni Ọbásanjọ́ mú. Wọ́n wá ní Awólọ́wọ̀, wọ́n fẹ́ ṣe treason and felony, wọ́n ti gbé bàbá sẹ́wọ̀n. Yes, wọ́n ti gbé bàbá sẹ́wọ̀n lẹ́yìn ìgbà tó ti gbéjọba fún Sẹ́bàlẹ̀ wà ló gbé fún nígbà yẹn àbí Ṣàgàrí against Ọbásanjọ́ tán lọ lo two thirds, against Awólọ́wọ̀ tán lọ lo two thirds. So kí ló ṣe nílẹ̀ Yorùbá? Kí ló ṣe fún wa gan láti lè pé lọ́sọ̀ Yorùbá? Ẹ́ bàtà ṣírí ẹ̀ ti tú gan tó ti mọ̀ pé kì í ṣe ọmọ Yorùbá òní. Nígbà tí wọ́n fẹ́ lọ tó fẹ́ lọ jẹ ọba Òwu, táwọn ará Òwu sọ wípé à òun sọmọ Yorùbá. Nǹkan tó tú àṣírí ẹ̀ nìyẹn tá a fi mọ̀ pé kì í ṣọmọ Yorùbá. Nígbà tó kúrò lórí oyè, àwọn ará Òwu pàtó fún pé à wọ́n kàn ń pẹ́ lọ bọ́ra Òwu ni o, bàbá ẹ̀ ń sọmọ Yorùbá o, tó ò lè jẹ kinní níbí o. Tó nǹkan táṣìírí gẹ́gẹ́ fi tú nìyẹn. Tó kí ló ṣe fún wa? Ẹ́ ní ìgbà tí odidi Attorney General ẹ Bọ́lá Ìgè ó kú tì náà, wọ́n pariwo justice for Mohbad. Attorney General hàn rí justice fún àwọn pariwo Mohbad. Ẹ wo Mohbad kọ́ Mògùdù ni o.
Mohbad kọ́, Mògùdù ni.
Mògùdù ni. Ọlọ́run ràn wá lọ́wọ́, Ọlọ́run ṣàánú fún wa. Ẹ wo, lágbára Ọlọ́run, àṣírí gbogbo wọn máa tú.
Àṣẹ.
Gbogbo ọ̀pọ̀ bí orin Dagrin kò tó kú, ó ní gbogbo owó tó kó jẹ, gbogbo wọn náà máa bì, wọ́n máa bì lọ́rùn. Ẹni tó bá àwọn èèyàn kan lọ gbórin yẹn, Dagrin ọkọ̀ democracy pé òun ti ní kán má dìbò. Èmi wá wò pé ìgbà yìí gan lọ́yẹ kó sẹ̀ wá kọrin yìí pé kán má dìbò, kán má dìbò. Ẹ wo, Ọlọ́run ràn wá lọ́wọ́. Lágbára Ọlọ́run, ilẹ̀ Yorùbá á bọ̀ sí ní kíákíá. Ìyá Yorùbá wuyì, ẹ máa tẹ̀síwájú, ẹ máa bẹ́ tó bọ̀. Ẹni bá lọ, ẹni bá lọ ló bá kú.
Àṣẹ, àṣẹ, àṣẹ. Ẹ ṣé gan, mo dúpẹ́ gan ni. Ọ̀rọ̀ tí bàbá yìí sọ, tó mú yes àbí kò mú yes, ọ̀rọ̀ yẹn ó wọ̀ mí lára. The same bàbá Ọbásanjọ́ náà ló ṣe Nàìjíríà jàgàjàgà, everything scatter scatter, poor man dey suffer suffer, gunshot adìyẹ. Ọbásanjọ́ yìí náà ni. Ọbásanjọ́ yìí náà ni.
Abdulkarim ló kọrin yẹn.
Abdulkarim ló kọ, ó dẹ̀ gbá ọmọ yẹn wọlẹ̀, bàbá Ọbásanjọ́.
Tí ìbá ṣe pé yẹn sá lọ, ìbá pa ni. Tí ìbá ṣe pé yẹn sá lọ, ìyẹn ló
Ẹdún náà, ẹ̀yin tẹ́ ń wò mí, kí ló máa ń ṣe wọn débi pé tí èèyàn bá sọ̀rọ̀ báyìí, wọ́n fẹ́ pa onítọ̀hún ni? Kí ló mo kàn béèrè ní o. Kí ló máa ń dé tó pé ọkàn máa lọ́kàn pé àwọn máa pa onítọ̀hún tó bá ti sọ kí ló máa fẹ́ pa ẹ ní Nigeria government? Tí àwọn òyìnbó bá ń ṣe bẹ́ẹ̀ ni, many of you, ìlú ilẹ̀ ti kàwé, ìlú ìlà ìmọ̀ye yín ti kàwé. Tóyìnbó bá ń ṣe bẹ́ẹ̀, ló yẹ kó ti bẹ́ orí yín sọnù tipẹ́tipẹ́, torí gbogbo many of you lẹ ní bad record nílùú yìí. Ẹ̀yin wèrè burúkú yìí.
Record gbogbo wọn látòkè délẹ̀, kò sẹ́yìn, kò sọ́mọ rẹ̀ kan nù bọ́n.
Kò sọmọ rẹ̀ nù bọ́n wọn.
Àyà ni àbí àjẹ tó máa fi sí kinní tó máa gbaná lẹ́sẹ̀kẹsẹ̀ láìsí nìkan bẹ̀. Ẹ wo, kò sọ́mọ rẹ̀ nù gbogbo wọn o. Bíi Mákindé, ó ní àwọn olóṣèlú, ẹ bá kú fún wa o, a níbi tá a ti ń parí eléyìí o.
Mo post ẹ náà, mo post ẹ wà lórí show mi, mo post ẹ.
Mo rí ma, ó ti ń sọ fáwọn ọmọ Yorùbá pé ẹ wo, ẹ tó wá kú torí olóṣèlú, ó kọ́ kú jí sí ó kú sí Ó kú pọ̀nà tí ó kú tú ẹ, ó pàdánù ayé ẹ, ó tún ṣe àwọn ẹbí ẹ lófò, ẹni tó bá lọ tẹ̀lé àwọn olóṣèlú.
Ó kú dànù. Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ràn wá lọ́wọ́.
Ẹ ṣeun sir.
Ọlọ́run ṣàánú fún wa.
Àṣẹ Èdùmàrè.
Yes, ma.
Ẹ ṣe gan. Yorùbá nation la fẹ́. Ẹ ká gbọ́rọ̀ lẹ́nu Ọbásanjọ́, àwọn àgbàyà. Ẹ máa lọ sí ICC, ẹ lọ jẹ́rìí. Ẹ̀yin àti sán táwọn bá lágbára láti bá yín jà, àwọn máa bẹ Ọlọ́run pé kọ́lọ́run gbé àwọn tó bá jù yín lọ, kọ́lọ́run gbé wọn kò yín.
Gbogbo wọn ló máa jèrè iṣẹ́ ọwọ́ wọn.
Ẹ máa jèrè iṣẹ́ ọwọ́ yín. Ẹ máa ṣàṣẹ, ẹ máa jèrè iṣẹ́ ọwọ́ yín. Gbàrọ̀ Ọlọ́run. Ẹ ṣe bọ̀dá mi, ẹ ṣeun sà. Gbóyin pátápátá báyìí lè máa jèrè iṣẹ́ ọwọ́ yín. Ẹ lé wa sẹ́yìn odi. Abẹ́ mi bí ṣe wà yìí, abẹ́ mi ń gbóná ni. Abẹ́ mi ó ń gbóná báyìí ni. Ó ń gbóná lọ́wọ́ lọ́wọ́ gas cooker àbí kí ni mo gbé sábẹ́? Heater wà níbi abẹ́ mi báyìí tó ń wọnú abẹ́ mi folofolo báyìí tó ń gbóná. Ẹ̀yin wèrè burúkú yìí, ọkàn yóò ní ọ̀nà máyì no go touch ground. Sọ̀rọ̀ Ọbásanjọ́ tí ní kán lọ kán kọ́ra gboyún sẹ́wọ̀n, ẹ̀wọ̀n náà lè máa lọ.
What is the character Of the people that are in government, with all due respect, most of them should be behind the bar.
Ẹ̀yin kọ́, bàbá?
And that is
Ẹ̀yin kọ́, bàbá? Ṣé kò yẹ kẹ́yin wà behind the bar? Ẹ sọ̀rọ̀ o.
Most of them should be behind the bar. Some should even be in the gallows. Now, if these are the people that are
Wojú ẹ̀ bó ṣe le.
Then what do you expect? It doesn't matter whether you make, whatever you make it, it will not. So the point is that the character of the people that are coming to government, their attributes, the sort of people, who are they? In my own part of the world, even when you want to give a daughter for marriage, you say, "Hey, look at the background. What is the pedigree?"
Ṣé ẹ wà lórí Facebook? Ṣé ẹ ń gbọ́ nǹkan tó Ọbásanjọ́ ń sọ ṣá?
And that is one thing we really need to think about. How do we select leaders?
How do we select leaders?
Character of the leaders we select. What should be their track record? What should be, where should we find them? Are they role models?
Ẹ̀yin kọ́, ṣé role model ẹ̀yin náà?
Look at in your own case, with all due respect, you are not supposed to fix your salary or your allowances. It's supposed to be done by the revenue.
Olóòmọ̀, ẹ kó ètò mà.
Ẹ káàbọ̀ sá o.
Ẹ rà mọ̀, ẹ pẹ̀lẹ́ mọ̀.